Ẹ̀wọ̀n yé mi bá mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹbí náà mi, mo kí dédé lé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò wọn ń ra mú wa wẹ́ o. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí láyé ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín o. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ má bínú sí wa o. Òkè yín ló jẹ́ ká rí tọ̀hún. Bẹ́ẹ̀ ni, onísùúrù òun ló máa ń làjà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ tiwa, ẹ máa ṣe kí ni? Ẹ máa dúró gbọ̀ngbọ̀n ni, no shaking. Ẹni tó bá ti shake, ìyẹn ò ń ṣe tiwa. Àwọn tó jẹ́ tiwa, ẹ máa dúró gidigba. Bẹ́ẹ̀ ni, àsìkò náà ń bọ̀ tá máa máa ju fídíò. Ṣùgbọ́n ẹ fún wa ní àsìkò náà, ẹ jẹ́ kí àsìkò náà kó ṣe kí ni, ẹ jẹ́ kó dé. Gbogbo nǹkan ló ní àsìkò tirẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé winner don't quit, quitter don't win. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá quit, àwọn èèyàn ń ṣe winner. So bó ṣe jẹ́ nìyẹn. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ láti dúpẹ́ oore bàbá. Mo jẹ́ bàbá lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tí mo ro iṣẹ́ yanu bàbá nínú ayé, èmi wá rí i pé mo jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, a jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. A jẹ́ bàbá lọ́pẹ́. Ìgbà tí a ro iṣẹ́ yanu bàbá láyé wa, a wá rí i pé a jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin tí àǹtí àgbẹ̀yìn olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Bẹ́ẹ̀ ni, a jẹ́ bàbá lọ́pẹ́ láti bẹ̀rẹ̀ ọdún títí di December. Bẹ́ẹ̀ ni, a jẹ́ bàbá lọ́pẹ́. Nígbà tí wọ́n ní ẹni tó mọnú rò, òun ló mọpẹ́ dá. Àti ẹ̀ lè dúpẹ́ orí Ọlọ́run tán. Àánú rẹ̀ tó fi bá wa gbé láti bẹ̀rẹ̀ títí di December, Ọlọ́run àánú náà á bá ṣe kíni, á ṣọ́ wa dópin. Bẹ́ẹ̀ ni, nítorí náà a jẹ́ bàbá lọ́pẹ́. Gbogbo irun orí wa kì bá jẹ́ kìkì ahọ́n kò tó láti fi yìn ín. Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ fún un. Nítorí pé nínú ọpẹ́ yìí wà ń bẹ, ayọ̀ wà ń bẹ, ìgbéga wà ń bẹ, ìlọsíwájú wà ń bẹ, àdúrà dẹ̀ máa ń gbà nínú ọpẹ́. Tó o bá mọ̀ ọpẹ́ dá, tó o mọ oore àti ìyìn tó mọ̀ dá padà fún bàbá yìí, wò ó, ò nídìí láti gbàdúrà púpọ̀ kádúrà ẹ tó gbà. Nítorí pé ibi tí wọ́n gan ò tiẹ̀ béèrè dé, á fi àánú á fi gbé lé irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Nítorí pé kí ni, ó jẹ́ ọmọ tó mọ̀ọ́re. Ó mọ̀ yí pé kì í ṣe agbára rẹ̀ láti ìbẹ̀rẹ̀ January títí wọ December. Ó méyì òjò, ọ̀pọ̀ òjò tó ti rọ̀ tílẹ̀ ti fi mu. Wò ó, ìwọ náà dẹ̀ ṣì wà, ó sì mí ò wà lórí èpẹ̀. Ó mà tọ́pẹ́ ó jọpẹ́ lọ, àti èmi, àti ìwọ, àti ìdílé wa. Ọpẹ́ mà ló yẹ Ọlọ́run. Ọpẹ́ yẹ bàbá. A jẹ́ bàbá lọ́pẹ́. A jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. A jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Ìgbà tí a ro iṣẹ́ yanu bàbá láyé wa àtìdílé wa o, a wá rí i pé a jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, a jẹ́ bàbá lọ́pẹ́. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa o. Gbọ́ ọpẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV Olúwa. Gbọ́ ọpẹ́ gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV Olúwa. Gbọ́ ọpẹ́ wa nítorí pé nígbà tí a bá dúpẹ́ fún ẹ, a ní ìgbàgbọ́ pẹ̀lú ìgbàgbọ́ àti ìrètí pé ìwọ Ọlọ́run tó ti pa wá mọ́ láti bẹ̀rẹ̀ ọdún yìí, a dúpẹ́ pé ó pa wá mọ́ dópin. Àti ilé àtọ̀nà wa, Ọlọ́run pa wá mọ́ bí ẹ̀yìn ojú, ó mà ṣe Ọlọ́run. Ọlọ́run àánú, a dúpẹ́ pé ẹ sọ̀kalẹ̀. Ẹ ṣé o. Gbogbo Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo àwọn olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá Látòkèdélẹ̀ àjọ ń dúpẹ́ fọlọ́run ni. À Ọlọ́run, a dúpẹ́, ṣeun. Ẹ kú ìtọ́jú wa o. Ọlọ́run, ẹ ṣé, ọpẹ́ la mú wa o. Àwa dúpẹ́ fún yín ni. Nítorí pé ẹni tó bá mọnú ròun ló lè dúpẹ́ orí bàbá. Ẹ ṣeun. A dúpẹ́ o pé à ń bá ń sìn the Lord. A dúpẹ́ Ọlọ́run, ẹ ṣé. O àánú la rí gbà, orí ọ̀fẹ́ ìwọ Ọlọ́run ló pọ̀ lórí wa, kì í ṣe mímọ̀ ṣe, bẹ́ẹ̀ ni kì í ṣe agbára wa. Kì í ṣe pé a pé, kì í ṣe pé àlẹ́ṣẹ̀, ṣùgbọ́n nítorí pé àánú wọ Ọlọ́run tó máa ń ṣe kíni, tó máa ń supersede and super overpower gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀. Ọlọ́run náà, a dúpẹ́ pé fàánú náà gbọ́ tiwa, ó ṣé o. A dúpẹ́ fún yín, ẹ ṣé púpọ̀. Ọpẹ́ ló yẹ yín Ọlọ́run. Ọpẹ́ náà la ó máa dá. Bẹ́ẹ̀ ni orí ọpẹ́ orí yìí, a dúpẹ́ pé ẹ jẹ́ kó dá lẹ́nu wa, ẹ ṣeun. Ọlọ́run, a dúpẹ́ o, ẹ ṣeun wa o. Gbogbo Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, a dúpẹ́ fún yín Ọlọ́run. A dúpẹ́ ibi tẹ́ ti bẹ̀rẹ̀, a dúpẹ́ ibi tẹ́ bá dé, àwa dúpẹ́ ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé Ọlọ́run. A dúpẹ́ o. Thank you, Daddy. Thank you, Lord. Thank you, Jesus. Ọpẹ́ la mú wá o. Fídíò yìí nípa akọ̀wá fi dúpẹ́ ní Ọlọ́run nítorí tẹ́ ṣeun tí àánú yín dúró láéláé. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ gidigidi, a lè dúpẹ́ tán. Ọpẹ́ rírí jẹ, ọpẹ́ rírí mu, ọpẹ́ rírí lò, ọpẹ́ fún ìdásí, ọpẹ́ fún ìrẹ̀sí, ọpẹ́ fún mísí, ọpẹ́ fún bísí. Ọpẹ́ Ọlọ́run, ẹ ṣeun wá o. A dúpẹ́ o bàbá. Kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe oore ọ̀fẹ́ àti àánú tarí gbà. Ẹ ṣeun. A dúpẹ́ o. Lórí àwa àti gbogbo ìdílé wa, a dúpẹ́. Látòkè délẹ̀ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, a gbọ́pẹ́ wa Ọlọ́run, gbọ́pẹ́ wa. Ẹ ṣé Ọlọ́run àánú. Ẹ ṣé Ọlọ́run ọba tó lọ́pẹ́. Ọlọ́run ọlọ́pẹ́, ẹ ṣeun. A dúpẹ́ o pé ẹ gbọ́pẹ́ wa. Ọlọ́run àánú, a dúpẹ́ pé ẹ gbọ́pẹ́ wa. Ẹ ṣé púpọ̀. Fídíò yìí ó dá lórí pé a mú ọpẹ́ wa fún yín. A dẹ̀ dúpẹ́ pé ẹ gbọ́pẹ́ náà nítorí pé ìwọ Ọlọ́run àánú, a dúpẹ́ pé ẹ bá wa rìnrìn àjò náà jálẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ arágó, ẹ̀jẹ̀ àpòṣe, ẹ̀jẹ̀ apẹ̀dín. Ọlọ́run bẹ̀rẹ̀ àti òpin, a dúpẹ́ pé bá wa rìnrìn àjò náà dópin o. Ọlọ́run àánú, Ọlọ́run ìyanu, a dúpẹ́ o pé ẹ fi ṣàṣemọ fún wa. Ìwọ Ọlọ́run gbọ́pẹ́ wa, ẹ ṣeun. Gbogbo Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, gbogbo apáta la mọ́pẹ́ wa, ẹ ṣé púpọ̀. Ọlọ́run àánú, Ọlọ́run ọlọ́pẹ́, gbọ́pẹ́ wa, ẹ ṣeun. A dúpẹ́, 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 a lè dúpẹ́ tán. Ọlọ́run, a dúpẹ́ pé ẹ fi wá sáyé ọpẹ́. Ẹ jẹ́ ká lè máa dúpẹ́ síwájú àti síwájú sí i. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣeun. Títí ayérayé lọ́pẹ́ wa o níwájú ìwọ lọ ọba Olódùmarè. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀. Gbogbo Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, àní ẹ ṣeun o daddy, a dúpẹ́ fún yín. Ọpẹ́ là mú wá. Thank you, Lord. Thank you, Jesus. A dúpẹ́ fún yín o. Bẹ́ẹ̀ ni kò ní jù báyìí lọ lórí ètò yìí, ètò ọpẹ́ ni. Gbogbo ẹ̀yin ẹ̀wẹ́ bá mi yé mi, ẹ̀wẹ́ gbọ́ mi, ẹ̀wẹ́ ìbínẹ́mi, ẹ̀wọ̀n ìbínẹ́mi akíndédélé pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. A kí gbogbo ilé pátápátá wa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. A dúpẹ́ o, ẹ ṣeun. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàláfíà la máa fi pàdé, ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ẹ so è ire o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé púpọ̀. Ọpẹ́ la mú wá fún bàbá ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó ju gbogbo ayé lọ, alábẹ́ àṣáṣí, òun la mọ́pẹ́ wá fún. Ẹ ṣé Ọlọ́run, a dúpẹ́ pé gbọ́pẹ́ àti ìyìn wa. Ẹ gbọ́pẹ́ àti ìyìn gbogbo àwa Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ gbọ́pẹ́ wa, ẹ gbọ́pẹ́ gbogbo ìdílé wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣeun. A jẹ́ bàbá lọ́pẹ́, a jẹ́ bàbá lọ́pẹ́ o, ìgbà tí a ro iṣẹ́ yanu bàbá láyé àwa Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Àwa rí i pé a jẹ́ bàbá lọ́pẹ́ rẹpẹtẹ. Ẹ ṣé púpọ̀ Ọlọ́run, a dúpẹ́ pé gbọ́pẹ́ wa.